And orientations. We all share a common passion. Our passion, the greatness of Lagos State. From the State Executive Council, where concrete policies are designed and executed, to the State House of Assembly, where the representatives of the people fine-tune our laws, to the local councils, where governance is daily celebrated at the grassroots by our able chairman, and our formidable civil service, where the art of bureaucracy is professionalized, plus our great party, the Alliance for Democracy. Above all, the good people of Lagos State, whose support and loyalty is edifying. We are the team players, the winning team, but you are the greatest.
It all began as a dream, a dream to serve the people of Lagos State. Now it's reality. Independent power supply to release 650 megawatts, 2,800 graduates, 2,500 street cleaners, 500 drain ducts to clear drainage, and 10,000 employed for refuse clearance, 475 roads rehabilitated, and 221 roads under construction, plus 2 billion naira on maintaining federal roads, Ministry of Works yard refurbished, modernization of landfill sites at Olusosun, Abule Egba, and Solus, free emergency medical services for accident victims under LASEMS, 24 state-of-the-art ambulances, 108 million naira on drugs, desks and chairs constructed for 100 schools, 41 secondary schools rehabilitated, 400 million naira on projects in tertiary institutions, 280 million naira paid to NECO and Law School for SS3 and law students, 12,000 house units on 14 sites across the state, Eko Akete Housing Project for 6,000 units to be built at Ibeju-Lekki, establishment of the Office of the Public Defender and Citizens' Rights Directorate for free legal services to indigent persons. It is no longer a dream, Lagos State. This is reality. Health is wealth, and the wealth of the people is the wealth of the nation. Governor Bola Tinubu's administration has taken the bull by the horns to bequeath on Lagosians a culture of excellence in medical services. The Lagos State Emergency Medical Services was established to provide emergency medical attention free of charge to accident victims for the first 24 hours. 11 Peugeot 504 ambulances and 13 others commissioned for emergency services. The Ambulance Boat Services Scheme to cover the riverine areas at least once a week has been relaunched. Over 108 million naira spent on the procurement of drugs to hospitals and 17.5 million naira spent on medical assistance to disadvantaged persons. The Blindness Prevention Program was launched to provide free eye screening, treatment, surgery, and free eyeglasses for indigent persons. Over 300 million naira spent on medical laboratory, theaters, dental, orthopedic, ophthalmic, and other sophisticated equipment for public health. For Governor Tinubu's administration, the health of every Lagosian is non-negotiable. Lagos State, land of aquatic splendor.
They bring me come last time in Ikeja. They carry trucks, but they put me inside the vehicle. And they bring my truck and carry me inside the hospital. As I reach here, I didn't pay any money, but I just see that the nurse was just treating me, giving me some drugs and blood. And the doctor was just treating me, giving me some drugs and blood. I did not pay anything because there was no money in my pocket. The Lagos State Governor, I thank them because they are the one survived my life.
Mo ń lọ sí Òṣòdì, mo dẹ̀ ń wọ mọ́tò Òṣòdì, mo bọ́lẹ̀ lóṣòdì. Bá ní kí n máa lọ ní bá rí mọ́tò móòlù ńlá yẹn. Bí dírẹ́fà yẹn ṣe ń wa mọ́tò, ó kàn fi mọ́tò mú mi ní ẹsẹ̀ ni pẹ̀lú ẹsẹ̀, kódà kò sí gbogbo kiná náà nínú ẹsẹ̀ yẹn, kò sí èékánná ńbẹ̀. Èékánná gangan nǹkan bíi méjì tó wà ńbẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ fún mi lálàáfíà pé ọgbà tẹ́ńkọ̀bọ̀ lọ́wọ́ mi, ó dẹ̀ ràn mí lọ́wọ́ náà.
I was shot by armed robbers. That was on 19th of this month. But when they brought me here, I don't think I can see today. But I thank God for the way they treated me and the kind of treatment, the hands they all rendered to me to save my life. But I didn't pay for anything.
I think the Lagos State government has done wonderfully well in this unit, because from all aspects of what they have done so far, they have made this place free for the first 24 hours. And this they have done by giving us free medical consumables as well as free drugs.
This has helped a lot in making the patient very, very comfortable in the first 24 hours, even without knowing them. Most accident victims come in as unknown, and we've been able to resuscitate them and revive them back to life.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ìjọba wa fún ètò ojú tán ṣe fún wa yìí. Ọ̀fẹ́ náà ṣe gbogbo ẹ̀, a san owó kankan. Gbogbo wàhálà tá a rí náà pàápàá ń ṣe ni pé owó tàn tí ẹ̀sán yẹn ó jẹ́ kó mú gbogbo ẹ̀ kúrò. Pé gbogbo náà la mọ ètò ojú ẹni tójú bá ń dùn. Àfẹ́ èmi ò tiẹ̀ ríran mọ́gbà tó máa ṣe, ṣùgbọ́n ṣe operation náà ó dẹ̀ yọrí sí dáadáa. A dúpẹ́ gan-an ni gbogbo wàhálà tá a rí, inú wa dùn, ó múnú wa dùn, ó máyọ̀ wa kún. Ọlọ́run á ràn ìjọba náà lọ́wọ́ o. Ìjọba náà á tú gbogbo wa lára o. Gbogbo nǹkan tó wá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ kó máa yọrí sí rere o.
I'm here in the Lagos State General Hospital, Ikeja, for the treatment of my eye. I've gone through various training and I've gone through the surgery too, and all this has been free of charge. And this has been a great assistance to me because without this, I would have spent a lot. And I use this opportunity to thank the Lagos State government for giving me this advantage. I'm very grateful, and I pray that God continue to help them.
Mo wá dúpẹ́ lọ́wọ́ ìjọba wa Lagos State, Ìkòròdú, wọ́n ti ṣe ojú wa yìí fún wa. Ìgbà tó ń ṣe ojú wa yìí fún wa, wọ́n direct wa wá sí Ìkẹjà hospital níbí. Wọ́n ti ní ká máa gba treatment up till now. Ìkẹjà bí iná la ti ń gba treatment. So ó wá kù glass, ojú náà ti wà alright nsìn, ó wá kù glass nsìn tí doctor sọ pé glass ló kù tí máa gbà láti lè jẹ́ kí sight mi ṣe kinní dáadáa. So àwa dúpẹ́ lọ́wọ́ Lagos State ìjọba wa yìí. So kán túbọ̀ bá wa ṣe tàwọn tó kù bẹ́ẹ̀. A dúpẹ́ púpọ̀ o, wọ́n ṣe o.
Mo wá gbọ́ ọmọ mi wá gba treatment, mo wá gba oògùn fún un. Oògùn tán fún mi bẹ́ẹ̀ tí wọ́n gba owó lé lórí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń gba owó, but program tán láń ṣe, wọn ò gbowó lórí oògùn tán fún mi. Inú mi dẹ̀ dùn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo wá gbóògùn bílé ni wọ́n dẹ̀ sọ pé kán máa fún wa ní oògùn ọ̀fẹ́. Ó ṣe dáadáa ní fún àwọn àgbàlagbà àtàwọn ọmọdé pé kán máa gbóògùn lọ́fẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ wà tí ò lówó tó lè fi ro oògùn yẹn. Kọ́lọ́run dẹ̀ fi sí lọ́kàn yín pé kó máa fún wa ní oògùn ọ̀fẹ́, àwa àgbàlagbà àtọmọdé tó wà. A gbàdúrà fún pé ìjọba ẹ̀ á ṣe é ṣe.
Na so I dey my workshop jeje, dey work for my daily bread. Na so big man with him big car come jam me.
I think say you drive. Abeg, driver, move.
When we trace am go in house, na so he throw me out like goat. Me, I dey for pin. Big man dey sip wine. I come go for the office of the public defender. Na so better lawyer with better sense listen to my tori. So big man sef fit put hand for back for court. Lawyer no go gree. Judge sef no believe the thing wey e dey hear. Big man come dey look like mumu. My people, Lagos State government don pay lawyers to defend we poor people. Governor Bola Tinubu don ready to defend the defenseless. If anybody mess you, go to the office of the public defender where lawyers go take your case to court free of charge. This not be joke, oh, free of charge.
Ìrànlọ́wọ́ tí mo wá wá bí ni pé wọ́n gbogbo dúkìá ọkọ mi tó fi sílẹ̀ ni wọ́n ti tà. Mi ò dẹ̀ rí àbáyọrí kan, kò tẹ̀ sí ìrànlọ́wọ́ kan fún mi ló jẹ́ kí n sáré wá bá àwọn ìjọba. Mo dẹ̀ dúpẹ́ pé àti ìgbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀, mi ò ná kọ́bọ̀ o, wọ́n dẹ̀ ràn mí lọ́wọ́. A dẹ̀ ti fẹ́ gbé lọ sí kóòtù báyìí. Ìrànlọ́wọ́ tí kóòtù náà, àwọn náà ni wọ́n ń ṣe, yàtọ̀ sí ìrìn ẹsẹ̀ nìkan tó ná mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún yẹn, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò.
And I was so thank the OPD for assisting me during the time of my incident. The actual incident that happened one day, I was locked up in the police station in primary school. And when I got the reason why they were locking me up, my charge was raped. And when he was raped, at the end of the day, the people around in our area were not heard about the matter. And they now told me that I should forget about all everything. Later, one of the parents, among of the four parents, they now came, one of them came to me and arrested me up that I beat up his own son. They now took me to the police station. Later, I now decided to go to OPD to explain a little bit that I know about the case. When I went to them, they said they were not taking any money from me. And they attend to me and follow me to court without taking any kobo from me.
Our prisons are congested, oftentimes entrapping some innocent souls who otherwise will not be there if they can afford to hire lawyers. Governor Bola Tinubu's administration decided to defend the defenseless. The Office of the Public Defender, where government has put in place brilliant lawyers to take your brief, advise you, or follow you to court to demand a fair hearing, all free of charge if you are indigent. And the Citizens' Rights Directorate, in conjunction with the human rights communities to protect your rights. Also, the conditions of service of judges, magistrates, and judicial officers have been reviewed upwards. Court buildings have been modernized and computers installed. Lagos State government wants to ensure that the innocent is not punished unjustly and even the guilty is given a fair hearing. Office of the Public Defender. We believe in justice. Lagos State.
On the 26th of October, between 9 and 10 o'clock in the morning, the police invaded this place. More than 40 of them, armed, fully armed. When they got here, they asked everyone to lie down. Those who washed their dresses, who were waiting for them to dry, those who were taking their bath, some of them even in the bedroom were dragged out with soap on their head. Some of them who were fetching water were arrested and took us into the police cell. We were in the cell until the following day. At about 1 to 2, they called out about 22 people. And we thought that they were being released. But later we were to learn that they were charged to magistrate court with armed robbery and murder. And they were ordered to be remanded in prison custody, and the case adjourned to 15th of January, 2001. When I got to know of this, I didn't know what to do. I decided to go to the Office of Public Defender. When I got there, they asked me what happened. I narrated it to them. They interviewed me, and having interviewed me, they asked me to put my experience on paper. I did. The following day, I went there, and three lawyers accompanied me to the police station. When we got there, in their presence, those who came from the luxury park were able to collect their bags. Last week or thereabout, they filed a motion at Ikeja High Court. The motion is due to be heard on the 5th of December, which is Tuesday. I think His Excellency, the governor, has done a marvelous job. I praise his courage and wisdom for establishing such an organization to protect the poor man who is always at the receiving end. And I will recommend it to all other states if it is possible.
I am the head of the unit, Office of the Public Defender. This unit was set up on the 24th of July 2000 by the Executive Governor of Lagos State, Senator Bola Tinubu. We are here to provide free legal services for indigent people within Lagos State. We are not limited to criminal cases. We handle both civil and criminal cases, and we have handled a lot of cases within the short period that this office has been set up. Within the last 4 months, we have handled over 200 cases in this office. We've been able to secure bail for over 20 people.
Tinubu, gómìnà wa ní Lagos State, wọ́n pèsè iṣẹ́ highway manager fún àwọn tó jẹ́ pé wọn ò níṣẹ́ dání láti máa tún títì Lagos State ṣe kí ìgboro Èkó kó lè mọ́. A dúpẹ́ lọ́wọ́ ìjọba Bọ́lá Tinubu pé wọ́n pèsè irú iṣẹ́ báyìí fún àwọn tó yẹ pé ó kù díẹ̀ káàtó fún. Mo sì dúpẹ́ lọ́wọ́ ìjọba Bọ́lá Tinubu pé èmi náà wà nínú àwọn òṣìṣẹ́ highway manager tí à ń tún títì Lagos State ṣe.
The governor has been trying so much. We thank him so much for alleviating the joblessness in Lagos State. In fact, we are very happy doing this job. So many people are here. They are trying. You can see them as they are working. They are very, very happy about it. In fact, the governor is trying so much.
I get appointment into the Civil Service Commission year 2000 as an admin officer too. What I can say about the employment is that it gives opportunity to the unemployed undergraduates outside at least to have an employment to the civil service, staying at home for years and going by the joblessness and the rate of unemployment in the country, I think it's a successful thing the government has done in Lagos State.
I was recruited into the Civil Service Commission in March 2000. I think the exercise was a good one because it has given so many unemployed youth out there the opportunity to work in the Lagos State Civil Service, and it has exposed us into so many training programs and seminars. I would like to thank Senator Bola Tinubu for the tremendous work he has done.
A sage once said, a quiet revolution in education is taking place in Lagos State so we can bequeath light, which is knowledge, to our children. 41 secondary schools rehabilitated, 140 dual desks and chairs supplied to 100 schools, science equipment worth 20 million naira supplied to 25 secondary schools, and equipment for special schools for the handicapped installed. Ongoing projects worth 400 million naira in our higher institutions. 99 million naira was paid to National Examination Council NECO as examination fees for all SS3 students of Lagos State. Another 94 million naira paid to NECO for practicals of SS3 science students in Lagos State. Bursary awards of 40 million naira paid to 4,079 Lagos State indigents in tertiary institutions nationwide. 90 million naira paid to Nigerian Law School as fees for Lagos State students, with bursary awards paid to 75 Lagos State law students at 40,000 naira per student. We believe in the words of wisdom of the sage Chief Obafemi Awolowo. Education is light, knowledge is light. Lagos State, land of aquatic splendor.
The name of my school is Coca Memorial Primary School. I am thanking government for giving us this school, for giving us our classroom. Before we did not have desks and chairs that we use our sit down. But now the government has provided chairs and classrooms for us to sit down.
I thank the Lagos State government for building the school for us and make some chairs for us. And now we have school here at Ifako-Ijaiye College Road, off College Road. That is where our school is. Before in this school, we did not have any computer, but now we have about 3 computers in our school.
I would like to thank the Lagos State Governor for providing us the appropriate things which we need in our school, for providing us the furniture, the new admit junior ones that are coming to this school. Apart from this, they provide us some of the laboratory apparatus, like for the biology instruments, the chemistry, and the physics instruments. I would like to thank the Lagos State Governor for providing us the appropriate things in which we need in our school.
Lagos State have done enough for my school, I must say, because they have provided a lot of facilities for my school. Like the seats over there, they have provided us with seats, enough seats. Even the laboratory for the science students is now well equipped. Since they cannot boast of a good laboratory because they have the necessary chemicals that they need to pass their WAEC. We that are in SS3 now, we are happy because we're not going to pay our exam fees because the government already taking care of it. And also those that are in JS3 that are about to do their junior WAEC, they cannot boast of Introtech equipment that they will use for their examination. So we're happy with the Lagos State government because they have done enough what a good government can do for its people.
I sat for my NECO examination at Jubilee Martin High School, Agege, 99/2000 session, and the Lagos State government paid for my fee and for the whole school.
I sat for the 1999-2000 section NECO examination, and the Lagos State government paid for our exams and that of my fellow classmates.
I want to confirm that the Lagos State government paid for my daughter's NECO examination. For this, we thank the Lagos State government for doing a very good job. We appeal that they should continue with this good gesture towards poor parents' children. Thank you so very much.
I would like to say a big thanks to the Lagos State government for giving us this lab apparatus. I would like to confess, if not for the fact that the Lagos State government has given this kind of opportunity to us, like by supplying us the lab equipment, we will not be able to practicalize all these experiments in the lab. And I say a big thanks to them because there is no reason why the public school students should not have A1 parallel in their examination. It is due to the fact that they have no lab equipment. And I see a big thanks to the Lagos State government for supplying us this lab apparatus and to see that we need more of this so as for us to have A1 parallel in our examination.
I want to use this opportunity to say thank you to the Lagos State government for providing all these equipment, chemicals for our school. This will help us in knowing what to do, how to use the chemical. Such a question can come out from the WAEC, and during the examination, we will know how to do it, what to use it for, and how to prepare everything. We are using this opportunity to say thank you to the Lagos State government. If they can continue with what they have started now, it will be all right and they will be developing the students.
Well, I'm here to talk about what my Tinubu, the state governor of our state, have done for Lagos State University as a lab. First of all, it provided a bus for us, for the student union government to be using. Secondly, it commissioned the building, a complex building in our school, in the campus, and also make a provision for the building that it is providing the chairs and the seating.
On what the Lagos State have been doing for us, it's really been impressive. They have been trying. At least they have provided the building, the 3-in-1 building for us, and some chairs and the seats and things they have commissioned for us, and the buses he has provided, helps in our transportation and a lot of things. I really thank him, and he's really trying for the school. And I believe by God he's going to do better and more things for development in Lagos State.
Gidigidi ní ọwọ́ ìjọba Lagos State lábẹ́ àkóso gọ́vnà wa Alhaji Bọ́lá Ahmed Tinubu. A dúpẹ́ fún kíní transportation jet tí wọ́n wá ṣe fún wa yìí. So àdúgbò bí tí wọ́n ṣe kíní èsì ní Báyékù ni oúnjẹ Ajégúnlẹ̀. Ajégúnlẹ̀ làdúgbò bí tí ẹ wà yìí. So inú wa dùn gidigidi ní ìlú Báyékù lápapọ̀, pàápàá ládùúgbò yìí fún ohun rere tí wọ́n wá ṣe fún wa yìí. Torí láti ìgbà tí wọ́n ti ṣe nǹkan tí wọ́n ṣe fún wa láti ìgbà tí wọ́n ti ṣe láti oṣù kẹfà ọdún yìí, ó jẹ́ kí iṣẹ́ ẹja wa ó túbọ̀ jẹ́ kí ó jẹ́ ìrọ̀rùn fún wa. Àwọn ìyàwó wa tó máa kẹ́ja náà, wọ́n á wá síbí, wọ́n á gba bí ìkẹjà, wọ́n á lọ sí òkè. So gbogbo ìṣà tó mú wọn lẹ́sẹ̀ tẹ́lẹ̀ jẹ́ pé wọ́n máa kẹsẹ̀ bomi lójoojúmọ́ ojoojúmọ́, kò sí yẹn mọ́. Ẹnì kan kàn bọ́lẹ̀ lẹ́nu stẹ́ẹ̀pù kan kó nǹkan tó máa kó, kẹ́ni tó dẹ̀ lọ sọ́sà náà kóun náà kàn tó kọ̀ kó gbẹ́sẹ̀ síbẹ̀ kó gòkè lọ ní. So eléyìí jẹ́ kí inú wa dùn, a dúpẹ́ gidigidi lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Lagos State, Bọ́lá Ahmed Tinubu. A dúpẹ́ fún work tán ṣe fún wa torí ó wúlò fún anybody ní ìlú Báyékù yìí. Even gbogbo àwọn èèyàn tó máa gúnlẹ̀, wọ́n ń gúnlẹ̀ sí alẹ́ ń gba bí alẹ́ gan máa ń gba tẹ́gùn nù ẹ̀. Torí àdúpẹ́ nítorí bọ́mọdé dúpẹ́ oore rẹ̀ àgbà mi sí. Adẹ̀ ń bẹ̀ torí àtọ̀rọ̀ eléyìí ṣe kan tó wá ṣe fún wa, síbẹ̀síbẹ̀ à ń dúpẹ́, àmọ́ a tún bẹ̀rẹ̀ wọn pé kán lè fún wa ní ọkọ̀ àti ẹ́ńjìn ká lè fi máa káàkiri ìlú ibi ṣe nǹkan kan.
Started this place, we started this place with 25 rabbits, but now we can boast of 45. Some of the things we gain from this place is that it makes us not to be more concentrated on these things and to make us to be a farmer. And also, what I gain from this place is also that it makes us to be more self-reliant on ourselves, that we can do whatever we believe in.
And also I thank the Lagos State government for doing what it has done for us.
A lè dúpẹ́ lọ́wọ́ Lagos State Government pé torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ a wà ní street tó yẹ pé à ń ṣe tap tẹ́lẹ̀. So gbogbo àwọn kìíní látòrí 25 láti bẹ̀rẹ̀, a lè ti rí bíi 45 nísìn lórí ẹ̀ tó yẹ pé ó kíìpù wa ló yẹ pé láti lè mọ̀ pa àgbẹ̀, láti lè mọ nǹkan ọ̀sìn ní sísìn láti ṣe, tó yẹ pé tó bá tó jọ wájú náà fáwa náà, a lè máa dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó pé ó ṣe nǹkan tó dáa fún wa. So gbogbo àwọn kìíní náà ni à ń tọ́jú wọn, à ń fún wọn lóúnjẹ, wọ́n dẹ̀ ń bímọ. So mẹ́ni wọn náà tó yọ ti bímọ lẹ́ ń wò yìí, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó pé ó ṣe gan, pé kò jẹ́ ká wà ní orí ìrìn, pé iṣẹ́ tó fún wa. A dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà máa ràn ìjọba ìpínlẹ̀ Èkó lọ́wọ́.
Actually, the water scheme here is a very important thing, so to say, if they can kind of give a good treatment to it, it's going to be renovated to all the students in this Lagos State Polytechnic. Gradually, you find out that the toilet, so to say, is very thin. The way it looks like it's not good at all. Because when there is not water, you find every place is very thin. And because the water is put in place now, you find it very easy to flush it. Apart from that, there's nothing on this earth you want to do as Nigeria is concerned that you don't need water. And water is a very important thing. And for Lagos State to kind of do the kind of thing for Lagos State Polytechnic, it really helps a lot to us. I really appreciate the effort. If they can make it, they can commission it easily within a little period and make it to function the way it's supposed to be. Then we have a really keen onto it. Actually, it's a good thing, it's a good project, and all students here really appreciate it. On behalf of the department, I really appreciate it.
I appreciate the effort of the government to give us water. And if not for anything, we know the source of water we are taking, we are consuming in this school. And then it will also help in keeping the school tidy. I am happy, and all other students will also appreciate the effort.
A dúpẹ́ lọ́wọ́ Lagos State Government tí wọ́n gbé transformer wá sí àdúgbò wa. Kí wọ́n tó gbé transformer wá sí àdúgbò wa, kò síná. A dẹ̀ máa rí pé tí ó bá ti dalẹ́, everywhere máa dark. Then a dúpẹ́ lọ́wọ́ ìjọba pé wọ́n ti bá wa gbé transformer wá. A dẹ̀ ti níná ní àdúgbò wa. Àti pé àyípadà rere ti dé bá wa. Ọrọ̀ ajé wa ti lọ síwájú. Then àwọn èèyàn ti ń kó wá sádùúgbò wa gidi gan. Àti pé ìlọsíwájú ti dé bá àdúgbò wa ní ti àwọn nǹkan dáadáa.
The Commissioner of Police, the man of the Armed Forces, is another occasion of trying to assist the police in the logistic and operational aspects of the job. The effort of the state government is to ensure an effective police force that protects the lives and properties of our people. At this time of the year, there's always this tendency for an increase in the crime rate. We know you are making all the efforts. It is not to your joy or to your satisfaction that the crime wave is there. But in order to help, to assist you, to strengthen your arm in order to be able to bring about a peaceful environment in our society. It's our effort to continue to support you in every aspect. It is our determination that we bring down the crime rate drastically and have Lagos State people sleep with their two eyes closed. I wish you good luck in your endeavor, but I know it's a monumental task.
On behalf of the Inspector of Police, I have to thank you for this unanimous resolution.
I know that the job of policing is a fair responsibility. But by and by, the commissioners of police, state command, are there to work and ensure that life and security of property in the state. So, be that as it may, I'm so happy that His Excellency does appreciate that the police in Lagos has a lot. They need a lot of facilities, a lot of vehicles to equip them, to make them work very well and effectively. I do promise you, because what you've given us today, the armed robbers and the miscreants will think twice before they can operate in Lagos. We're going to make great use of these vehicles and assure you we shall make use of them the way and purposes that God has given to us. Once more, on behalf of the Inspector of Police and the men of Lagos State Police Command, I say thank you very much to you and to Lagos State.
Within the short period of our joint patrol operation, one needs no prophet to confirm the genuineness of His Excellency, the Executive Governor of Lagos State, about his concern for peace and tranquility in the state. We know how much resources you have committed into this venture, and on behalf of my colleagues in the military and our police comrades, we promise that very soon this dilemma of armed robbery in Lagos and miscreants will soon be a thing of the past. The promise we are committed, we are not only assisting the state, it's our constitutional responsibility, and we promise we will not fail.
It all began as a dream, a dream to serve the people of Lagos State. Now it's reality. Independent power supply to release 650 megawatts, 2,800 graduates, 2,500 street cleaners, 500 drain ducts to clear drainage, and 10,000 employed for refuse clearance, 475 roads rehabilitated, and 221 roads under construction, plus 2 billion naira on maintaining federal roads, Minister of Works yard refurbished, modernization of landfill sites at Olusosun, Abule Egba, and Solus, free emergency medical services for accident victims under LASEMS, 24 state-of-the-art ambulances, 108 million naira on drugs, desks and chairs constructed for 100 schools, 41 secondary schools rehabilitated, 400 million naira on projects in tertiary institutions, 280 million naira paid to NECO and Law School for SS3 and law students, 12,000 housing units on 14 sites across the state, a Kwakete housing project for 6,000 units to be built at Ibeju-Lekki, establishment of the Office of the Public Defender and Citizens' Rights Directorate for free legal services to indigent persons. It is no longer a dream, Lagos State. This is reality.
It has been a wonderful development, construction of this Igando Road. For a long time, so many subsequent governments have abandoned working on this road. But ever since we had this new government of our governor, Bola Tinubu, we saw Julius Berger coming and we were so happy, delighted, seeing this road being constructed. It's of a good importance, economic importance, social importance to this particular road. So many people that have property here refuse to develop it because the roads are not good. Many people come to their car and they say the car is rusty. And because of that, many people are backing away from this area. But this road now, obviously, is going to bring a great development to this Igando Road. And we give kudos to the government of our able governor, Bola Tinubu, for putting us in remembrance.
A dúpẹ́ ní ọwọ́ àwọn ìjọba wa tí wọ́n bá wa ṣe títì. A dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan-an ni. Wọ́n ṣe é, Olúwa túbọ̀ ràn wọ́n ṣe. Àṣírí wọn kò ní tú, àṣírí wọn á túbọ̀ mọ́ bù. A dúpẹ́ bí wọ́n ṣe bá wa ṣe títì torí pé ó dùn mọ́ wa gan-an ni. Kó tó di pa ṣe títì yìí, kódà ó ní wàhálà tó yẹ pé là ń ṣe níbí. Àmọ́ gbàtà dẹ̀ ti bá wa ṣe títì, títì dẹ̀ títì wa ti wá dáa gan-an ni. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á jẹ́ kí wọ́n mọ rí ṣe.
But it benefited those people around here because formerly the road was very bad and the development here is very low. But now
People flying through the road are many, so I would say the business around here is moving very well. I'm pleading for the government to come to our aid to give us electricity and water.
Ojú ọ̀nà wa yìí láti rédíò bus stop títí dé Ọjọ́ta, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látàrí bí Senator Tinubu kò ṣe bá mójútó àwọn Lagos State ń ṣiṣẹ́ náà bí iṣẹ́ fún wa. A dúpẹ́ lọ́wọ́ Senator Tinubu tó wà lé orí oyè lónìí, kọ́lọ́ ọba kó jẹ́ ó pẹ́ fún wa. Ìgbà táwa pẹ̀lú wọn bá ń lò, kọ́lọ́ ọba kó mọ̀ jẹ́ àríyànnu. A dúpẹ́ o, ẹ̀yin Lagos State, ẹ ṣé gan ni o. Ọ̀nà wa ti dá báyìí. Olúṣọ́ṣù ní ìgboro Olúṣọ́ṣù ni mo ti ń sọ̀rọ̀ yìí.
Gọ́vnà wa Bọ́lá Ahmed Tinubu, torí wípé ó ṣe gidigidi fún wa. Àwa dúpẹ́ tàwa, àwa dúpẹ́ tàwa, tá a bá ṣe ní lóore ọpẹ́ là ń dá o. Àwa dúpẹ́ tàwa, ẹ ṣé sà, àwa dúpẹ́. Wọ́n ṣe o, wọ́n ṣe púpọ̀ fún wa, pàápàá lólùsọ̀sùn.
I thank Bola Ahmed Tinubu as he worked this road for us. For my machine is spoiling, I'm having problem, but now there's no more problem on my machine. My machine is just moving and no accident, nothing. The road is very, very smooth now.
As a DEPA concerned, they are so much important and we benefit for the road constructed by the Lagos State government here. We appreciate it. You know, by constructing that road, we know that the movement of the vehicle and everything will be so much movable. There will not be problem of galloping and something like that.
The introduction of the drain dogs that are clearing the drains. And we hope the governor, we appreciate what is done for us. And as they've cleared it, we are sure that the mosquitoes will be off extinct for some time, and the rats infesting the whole gutter will disappear.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa o fún ohun tẹ́ ẹ bá wa ṣe lérí kọ́tà yìí, nítorí ìgbà kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣubú síbẹ̀, tẹ́pẹ́ ṣe la máa ń ṣáájú wọn, tẹ́pẹ́ ẹlòmíì ẹ̀yìn ẹ̀kọ́, ẹlòmíì ẹsẹ̀ ẹ̀kọ́ gba dúpẹ́ bẹ́ẹ̀ ṣe wá ràn wá lọ́wọ́ nìsín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wa tún ṣe. Ẹjọ́ afọlọ́ọ̀bẹ̀ yín o, iṣẹ́ yín náà dá o, ilé yín arójú ọ̀nà yín aráyè, ẹ bá wa ṣe dáadáa o, ẹ bá wa ṣe gbogbo kọ́tà náà kó dáa, kẹ́lẹ̀ bá gbé kinní lé lórí kí mọ́tò kó má lè yí síbẹ̀, iṣẹ́ yín á dára, ọdún yìí ẹ ṣọdún yẹn ṣe mí o.
Thank our governor for employing more people about working on this place. So we are doing better to keep the environment clean. The Lagos State government has been working on this LAWMA people who have just come here this afternoon to clear the refuse at the Ojuelegba. They came to clear the refuse. And I want to commend the Lagos State government for the job well done. I also appeal to them that the clearing of refuse will take place in the evening, late in the night, to avoid traffic hold up. And it will be on a daily exercise.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Gómìnà Bọ́lá Tinubu lórí àwọn tó ń gbá títì. Wọ́n ń ṣe iṣẹ́ gidi gidi gan ni wọ́n ń ṣe. Ojú ẹlẹ́gbẹ́ tá a ti ń tajà lọ́wọ́ bá débi láàárọ̀ ǹjọ́ mi báyìí. Ìbẹ̀rẹ̀ tó máa wà lójú títà abẹni pé wọ́n wà láti lè dìkan ni wọ́n á gbà. Gómìnà ṣe gan, Tinubu ṣe gan o. Pẹ̀lú àtúmọ̀ fúnlẹ̀ tó kù ṣe yóò ṣàṣeyọrí ẹ̀.
Bola Tinubu administration has tried in terms of refuse disposal, because this is last year, it wasn't like this because there was no access road. But with the coming of this administration, they've been able to tar the road. Also, they've engaged private sector participation in the disposal of refuse. That is making private people to participate in the disposal of refuse. This has brought about job, employment opportunities. I, for one, since finishing school, there have not been any viable employment, but I have carved a career out of this place.
Thanks for our new governor, Bola, Honorable Governor Bola Tinubu, for what he have done for us about this PSC. We appreciate it very well. And we thank you for all these our normal people that are trying for us, for what they are doing for us, because they made this place to look comfortable. And we thank that where they put this dumping site, we are happy for everything.
We do execute various types of furniture here, particularly during this administration.
During the tenure of office of Our Excellency Bola Tinubu, this place has not been functioning for the past 20 years. It functioned last during the last Jakande regime. And since then, during the military regime, they don't take any cognizance about the functioning of this place. It has been abandoned for the past 20 years. And we do manufacture school desks and benches for Ministry of Education in particular, at least about 5,000 plus, and has been distributed to various schools across Lagos State. And since then, we have been carrying out various types of furniture work here and some jewelry work as well. And things have been going on simultaneously when this present administration resumed. And we can only give credit to the present administrators. Apart from that, we do, because not only benches that we do, I as the zone officer building in charge of the building maintenance, here in the ministry, here in my zone here, at least we have rehabilitated nothing less than about 100 quarters, staff quarters of various categories, duplex, block of flats, bungalow, both at GRA, Ikeja, Gbagada, etc., etc.
Actually, I'm one of the engineers that handles most of these projects that are here. So naturally, we did a lot of jobs here, and we have applied. We have applied for, I have applied for my own flat, and I pray by the special grace of God, I will have one of those flats. Because this place is very beautiful. You could see the third road, the electricity, the water supply. In fact, anybody that is living here is living in a paradise on earth. And we thank Tinubu for a job well done in this estate, and we pray that all these things are here and there in Lagos State.
Abeg o, the house wey I apply for, na I come look now. I don ready. Me, I no know say e don finish sef. Come see light, come see road. Me, I no know say this oyibo don finish road like this. Now I come apply check now. And I dey pray everybody in the application go work. Because Tinubu spend money here, my brother. No be say I dey look price here. Na my house I come look for.
Massive scream wey our governor of Lagos State, Senator Bola Ahmed Tinubu, do. I don put in my application already. I believe one of the house, it belongs to me. I believe it belongs to me very soon.
While the gigantic process of social change and progress in Lagos State is being tackled by all organs of government and all men of goodwill, like in all societies, Lagos had witnessed negative social phenomena and violence through natural disasters and the nefarious activities of the misguided few, the fifth column. As a hands-on administrator, Governor Bola Tinubu has risen promptly and stoutly with the limited state resources at his disposal to stem the tragedies and assuage the aggrieved. With deep passion and sympathy for the suffering of the fellow man, Governor Bola Tinubu has displayed sterling qualities of leadership, sensitivity, care, and compassion. A detribalized Nigerian, Governor Bola Tinubu has gone to lengths to make Lagos comfortable and secure, not only for Yorubas, but also for all ethnic nationalities and persons to which Lagos is home.
About progress so far of our dear governor, I strongly believe that he's trying his best, especially towards maintaining peace in Lagos State, which we all are joining hands. Last crisis, I commend him and the Commissioner of Police, Lagos State, for the way and manner they handled the crisis, because I'm involved, I'm a contributor towards their success.
So I tried very well, and I'm urging you to continue doing the same way.
Well, Governor is doing very well, and then the effort we make is part of what they are coming us together today. Because day and night, if they phone me, either in the morning or in the night, what they are saying, look, Seriki, if we have any fall down, you are among of us, and this and that. Well, we can. We must do all our possible best to make sure we are succeed with all our effort, which is governor and authorized was doing. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gómìnà wa, Sẹ́nitọ̀ Bọ́lá Tinubu, àrùre, àsọ̀re, àní rí nǹkan kan tó máa da àlámọ̀rí ìjọba ẹ̀rù lágbára Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Although we come from diverse backgrounds and orientations, we all share a common passion. Our passion, the greatness of Lagos State. From the State Executive Council, where concrete policies are designed and executed, to the State House of Assembly, where the representatives of the people fine-tune our laws, to the local councils, where governance is daily celebrated at the grassroots by our able chairman, and our formidable civil service, where the art of bureaucracy is professionalized, plus our great party, the Alliance for Democracy. Above all, the good people of Lagos State, whose support and loyalty is edifying. We are the team players, the winning team, but you are the greatest. Lagos State, land of aquatic.
Ṣubú láyọ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 1999 níbi wọ́n búra sí Sẹ́nitọ́ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí gómìnà kejìlá nípínlẹ̀ Èkó. Ìjọba náà gómìnà fi dánilójú fọ ìrètí ayọ̀ tuntun ìjọba tuntun nígbà bá nípínlẹ̀ Èkó. Irúfẹ́ òfin lọ́kọ̀ balẹ̀ wa yìí òun dédé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wá lẹ́yìn àìmọye ọdún wọn níbi tí fojú ẹni nìyàn. Gómìnà Bọ́lá Ahmed Tinubu mọ̀ bí ríbàtà tí ríta mẹ́sẹ̀ òun pàpà nígbà náà wọ́n ti gbáradì, wọ́n ti ṣètò àti Yí ìgbà padà sí rere. Ẹsẹ̀kẹsẹ̀ ni Sẹ́nitọ́ Bọ́lá Ahmed Tinubu ti rá ìdájú fọ àti ṣèjọba ti dùn òun ti gbé ìgbìmọ̀ Transitional Group wíwẹ̀ ṣe agbátẹrù ìṣàkóso ìwé múnádóko kalẹ̀. Àbọ̀jáde ìgbìmọ̀ rẹ̀ ó kọ́ yọyọ lórí ọ̀nà ìdàgbàsókè lẹ́gbà débọ̀ ìpínlẹ̀ Èkó òun èkó náà. Ládìrí àbọ̀jáde ìgbìmọ̀ rẹ̀ òun lọ ọ̀nà àti dẹ́kun wíwọ́ ìlọ́pọ̀ wíwọ́ láti gbèríko lọ sí ìgboro. Ara ibi ìjọba mẹ́nà kàn láti dẹ́kun ṣíṣí láti gbèríko lọ sí ìgboro orí Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ ní olúìlú ẹkùn Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ rẹ̀ jẹ́ kan lọ́wọ́ ilé àtètèkọ́ṣe ìpínlẹ̀ Èkó. Nínú ẹkùn márààrún ìjẹ́ òpómúléró ìpínlẹ̀ Èkó, Ẹ̀pẹ́ yìí fọwọ́rọ́ sẹ́yìn rárá. Láti gbáyé gómìnà Bọ́lá Ahmed Tinubu ti gbé àlefa dédé èròǹgbà ìjọba rẹ̀ sí ẹkùn Ẹ̀pẹ́. State Agricultural Training Institute Alaga Ẹ̀pẹ́ òun gómìnà Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ òṣèré ìràpadà. 1999 wọ́n dá Agricultural Training Institute sílẹ̀. Àtìgbà náà wọ́n ti fi owó tẹ́ ilé wọn ìlú ilé ẹ̀kọ́ iṣẹ́ àgbẹ̀wò rí ìdẹ́rùnkọlẹ̀ kan kọ́ṣe. Ṣùgbọ́n lónìí gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n fowó kẹ́wọn ìdánwò iṣẹ́ wọn lè ti kọ́ṣe wọ́n tají. Wọ́n tún ní lẹ́kọ̀ọ́ ìgbòho sí débi fọ wọn láǹfààní àti gba ẹgbẹ́ wọn lọ sí lónìí. Ìjọba fi ṣe ìrànlọ́wọ́ owó sọ́wọ́n akẹ́kọ̀ọ́ iṣẹ́ àgbẹ̀ yìí kí lè bá lè pọ̀ lẹ́nu iṣẹ́ àgbẹ̀, kí lè bá pọ̀ níbẹ̀ ìjọba lè fọ oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu káàkiri ìpínlẹ̀ Èkó. Ahmed Tinubu wọ́n ti wọ́n dá lójú fọ ìjọba máa ràn Ẹ̀pẹ́ lọ́wọ́ nípa ẹja pípọ̀. Gómìnà fẹ́ kí orúkọ àpèjà Ẹ̀pẹ́ rí dídé lọ́mú sí Ẹ̀pẹ́ ẹlẹ́ja tútù, wọ́n fẹ́ kó parẹ́ rárá. Torí ìdí rẹ̀ wọ́n ti ṣetán àti dá ilé-iṣẹ́ wọ́n ti dáná sí ẹja sílẹ̀ ní Ìsẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n ní sáà ipá wọn láti jẹ́ kí ìgbèríko kojú gbèsè dédé ọ̀rọ̀ ìgbè níbẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ wọn ibi etí ìjọba ti fi kọ́ èbúté kọ́ ojú mi sí. Ọwọ́ ibi wọn ní kọ́ èbúté yìí sí nípa Ẹ̀pẹ́ wọ́n rí ilé tuntun, ilé pètò, ìgbẹ́jọ́ àgbẹ̀, igbó ńlá, Bódìjẹ, Lágàsà àti Àwíyáyá. Yàtọ̀ sí èbúté kọ́ ojú omi, ọ̀pọ̀ ìgbèríko rí ti jàǹfààní iná mọ̀nàmọ́ná. Lágàsà àti Ọbadúre wọ́n ṣẹ́gun ilé ìkànnì láìpẹ́ ìjọjọ́. Torí omi rè ní ìpínlẹ̀ Èkó ká, ọ̀pọ̀ olùgbé ìpínlẹ̀ Èkó lè fọ́nká sí ìgbèríko níbi títí ọlọ́dàdé. Gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n kan sára sọ́wọ́n olùgbé ní ìgbèríko lórí títí ọlọ́dà wáyé. Ẹsẹ̀kẹsẹ̀ ìjọba pàṣẹ fọkàn bá là ọ̀nà kò sún ọ̀nà ìgbèríko rẹ̀ pọ̀. Níbẹ̀ yẹn afárá rẹ̀ níjà oníyà àpẹẹrẹ ìgbèríko wáyé rí àti rí ọ̀nà rẹ̀ lọ láti ìgànkè Kọjá rárá àjẹbọ̀ títí lọ dé ọ̀tà Ìkòsì. Láti ìhúta ọwọ́ kò nàrà ọ̀nà rẹ̀ rárá. Tòótọ́ ní omi nípìnlẹ̀ Èkó ká èyí bí omi mímu ìyẹn kárí rárá. Ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n sá ipá wọn láti jẹ́ kí omi mímu kó kárí ìtòlélé tó ń ti àlejò nípìnlẹ̀ Èkó. Wọ́n ti tún omi ìtọ́kẹ̀ wọ́n ti tún ṣe iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí omi tí Mọ̀gbọ́nládé. Nípìnlẹ̀ Èkó, ìjọba pàṣẹ fọkàn pèsè kọ̀ǹgàdẹ́wọ́ sí èdè ìgbèríko. Ìjọba gbàgbọ́ fọ nípasẹ̀ eré ìdárayá àwọn ọ̀dọ́ wọn lè ní ìdàgbàsókè rẹ̀ péye. Ìwé bí ìdíje bọ́ọ̀lù àfẹsẹ̀gbá láàrin àwọn ọ̀dọ́ Governors Cup wọ́n pèrè òfin ẹ̀yẹ ẹ̀rọ níjàdù. Ìjọba ti yà gbangba òṣèré ìwà ní púpọ̀ ọba nípẹ́ sọ́tọ̀ fún ìdàgbàsókè. Kápẹ́sì iṣẹ́ ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n kẹ̀rẹ̀ ní Ẹ̀pẹ́. Ọ̀pọ̀ ọmọ Ẹ̀pẹ́ wọ́n pẹ̀lú ogunlọ́gọ̀ wọn orí ìjọba fún iṣẹ́ ní àìpẹ́ rẹ̀. Ìjọba tún sọ agbára bí rẹ̀ di ọ̀tun nípa okòwò. Àwọn obìnrin Ẹ̀pẹ́ wọ́n jẹ́ ní àǹfààní òwe ní Women Vocational Center ní Ẹ̀pẹ́. Wọ́n tún kọ́ wọn ní aṣọ òkèèrè ní gbogbo irinṣẹ́ wọn òun ìjọba pèsè. Èkó Microcredit Scheme wọ́n kọ́ wọn ní Ẹ̀pẹ́. Ìjọba ti ná owó ètò ₦25 million sórí ètò ìnílẹ́kùn ìfọwọ́kàn pèsè ọ̀wọ́n amúṣe kù fẹ́rẹ́fẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán láti dá industrial estate sílẹ̀ ní Mọ́ta kọ́pọ̀ ní ìpínlẹ̀ Èkó lè ní àǹfààní àti rí iṣẹ́ ṣe. Yàtọ̀ sí ìwé gbogbo ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Èkó, ìjọba máa kọ́ small scale industrial estate sí. Lọ́wọ́ ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu, ọ̀fẹ́ orí ìwòsàn gbogbo aláìsàn ibà olùkọ́ fi ẹkú oríire. Kódà ìwòsàn ọ̀fẹ́ yẹ ìlà aláboyún sọ́tọ̀ bó ṣe kàn aláboyún òun nǹkan ya abiyẹ. Ìdí ọmọ ọdún 1 sí 12, gbogbo ọmọ 60 ọdún sókè, gbogbo wọn pátá lè ní jẹ́ àǹfààní ìwòsàn ọ̀fẹ́ ní ọwọ́ ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu. Nípasẹ̀ ambulance boat service ìjọba Bọ́lá Ahmed Tinubu tají gbogbo wọn tí ẹsẹ̀ odò lè ní jàǹfààní ìwòsàn ìgbàlódé nìyẹn. Ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu wọn gbá orókè ní kábíyèmọ ojú fífọ́ nípínlẹ̀ Èkó. Ètò Jígí Bọ́lá òun fi lọ́lẹ̀ òun ìdẹ́kun afọ́jú nípínlẹ̀ Èkó. Ètò yẹyẹ òǹkàrí ń bọ̀ ní Ẹ̀pẹ́ náà ẹ̀pẹ́ jọjọ. Ẹgbẹ́ wọn akẹ́kọ̀ọ́ wọ́n fún school health program lọ́lẹ̀ fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Èkó. Wọ́n á wọn gbé ètò free meal program kalẹ̀ láìpẹ́ jọjọ.
Gómìnà Bọ́lá Ahmed Tinubu wá lọ sí ilé ìwòsàn gbogbogbò General Hospital ní Akodo ní ìjọba ìbílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kí. Lásẹ̀nì kẹrẹ́ ìyẹn kẹrẹ̀ ràn lọ́wọ́ gómìnà Bọ́lá Ahmed Tinubu àgbọ̀wá lẹ́kùn Ẹ̀pẹ́ ó jẹ́ ikọ̀ mìíràn ambulance point ìjọba dá sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó láti dúta rẹ̀kọ̀ ti di ẹ̀rọ kó ti di ọ̀fẹ́ lọ́wọ́ gómìnà Bọ́lá Ahmed Tinubu. Ní 1999, ìjọba Bọ́lá Ahmed Tinubu wọ́n san ₦99 million sí lẹ́kọ̀ọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ SS3. ₦101 million òun san ní ọdún 2000. Aga òkàwé 100,000 20 bẹ́ǹṣì ìjọba ti pèsè ṣùgbọ́n ẹ̀kọ́ káàkiri ìpínlẹ̀ Èkó. Èyí ni ìfòpin sí àṣàfọ́ kí akẹ́kọ̀ọ́ kọ́ máa kọ́ àga ìjókòó tí wọ́n wá láti ilé wọn. Pabambarì ìjọba Bọ́lá Ahmed Tinubu ní ọ̀rọ̀ ẹ̀kọ́ òun rí pípèsè Millennium Classrooms nípínlẹ̀ Èkó. Gómìnà Bọ́lá Ahmed Tinubu fẹ́ràn ẹkùn Ẹ̀pẹ́ yìí níbi gómìnà dórí àlefa ojú ọba mẹ́ta ni wọ́n ti di ládé lẹ́kùn Ẹ̀pẹ́. Ọlọ́jà Ẹ̀pẹ́ Ọba Kamaldeen Ìṣọ̀lá Animashaun, Ọmọlá ti Òdìmọ́lá àti Oníṣẹ́ ti Ìṣẹ̀ dídí wọn ní gómìnà Bọ́lá Ahmed Tinubu gbọ́pa àṣẹ lé lọ́wọ́. Dédé ń rí gómìnà Bọ́lá Ahmed fi ọdún 2 ṣe rẹ̀. Wọ́n tọ́ka sí fọ ilé tí báyìí òun ni gómìnà Bọ́lá Ahmed Tinubu wà. Kí ìyàtọ̀ wá ṣe sí gómìnà rẹ̀ ń gbọ́ ti kúkú ń gbọ́ ti yẹ jù fọ kátàdúrà máa ràn lọ́wọ́ kálẹ̀gbàrúkùtì kó lè dìbò máa ṣe àṣeyẹ.
Ó ṣe dáadáa ní ìlú ìbílẹ̀ adẹ̀ rí àwọn kankan ní ìfẹ́ pé wọ́n ṣe dáadáa pẹ̀lú ìlú wọn náà lábẹ́ ń jẹ àǹfààní ìfúnni bẹ́ẹ̀ ni la rí lọ ní ẹ̀kọ́ ní kò sí gbogbo ẹ̀ la rí pé wọ́n ṣe pé àwọn náà rí pé yes, nípa tó ń ṣe wọn, àwọn náà ṣe dáadáa ní ìlú yẹn.
So ní ìjọba Tinubu tó wà lórí oyè abẹ́ gọ́fìnà wa Bọ́lá Ahmed Tinubu, so kó ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn òun náà lọ́wọ́. Ó ti àti rí gbogbo iṣẹ́ ibi tó ń gbé ṣe pẹ̀lú ẹ̀yà mẹ́fà tó ń ṣe àti rí, ṣùgbọ́n ìtókù là tó ń sọ fún Ọlọ́run á ràn lọ́wọ́ ọjọ́ tó Ọlọ́run kan Ọlọ́run á ràn náà lọ́wọ́ kan bá ràn Ìyákòdó lọ́wọ́ láti jẹ́ pé gbogbo àwọn iṣẹ́ wa dìde kò lè ní àbẹ́yọrí lọ́tẹ̀ tí wọ́n yìí. Ọlọ́run náà gbàdúrà gbogbo wa o.
Tí ilé kankan ṣe hospital yẹn torí ó dá gan ni nǹkan tó ṣẹlẹ̀ tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó láti fi ṣèyàn bá sí kìí ká tó dẹ́pẹ́ ọlọ́mí àti kú sọ́nà. Àmọ́ àdúpẹ́ lọ́wọ́ ìjọba fún iṣẹ́ tó ń ṣe fún wa, Ọlọ́run náà máa ràn ọ́ lọ́wọ́.
I